Lɔ fɔ di mɔ ibai.
CLJ the principal. Akermo.
Otemek, temek.
Yeah.
Otemek, temek.
Bomu fino yati yoto temo baki opo de sakti fofto selol. Septo ke baki koi so de seta pobo to sebati. Yeah. Loko me ba moe, worka, moe me metela moe, marka, mpo yo mito ai wur manser. Loko nso mange same momo cancer. Ila boter mu loko, mo mans, po ya inesa mutong, mo nans. Dia naka fino moe, tasingans, beraka mi fino, oporans. Lito bayati, ipo lepsa, ila yimi fino, ipo lesa, kate ban kalakami, ipo bisa, beraka mi fino, opo gopsa, beraka mi fino, apo fatko, yema ko de set komo etasi faneko, temo baki yati, opo batko kermo, ine nenga me.
Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Apo fatiko. Le, le, le. Apo fatiko. La, la, la. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Mamu to papa jega mi ko eh. Yeah. Mamu to papa jega mi ko eh. Okay. Mi ba se ti lo mo te baba mi. Bibe kami ko na ye ma wa te kai kai mi. Mama no suma so papa gal sai sai mi. Muno loko loko la na loko mbamba ko. Mbamba ko te me ye ma na so so. Ame ga mo fino fino ga mo mbondo so. Ame ta muno che mo gido pa mo gido to ko bi. To pa ka po to to be. Abe kiko. Ta ya no kami fino ipo so. Ta fo mo nga ma lo bala ka lo pe boka. Do me la wa e to ta. Mo e to me ko ya be ti Ethiopia. Yeah. Matema e ma so pasu. Ke ya peta mo to su. Matema e ma so pasu. Ooh, yeah, yeah, yeah. Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Apo fatiko. Le, le, le. Yeah. Apo fatiko. La, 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 la. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Mamu to papa jega mi ko eh. Mamu to papa jega mi ko eh.
Laboter mu mo digba empa. Laboter mu mo soko yan konto. Ate mu fino ene sokolo. Temo baki ate po wa mi de bolo. Afuma mu tomo yan botran kala. Anot mu de din tom poko bala. Tate mo filem kamantara. Mission Boy tile akera ipokara. This me love, I be like and sober. You don left me so I don go mad. I don creep, I don sink, I don carry you. People and they tell me talk, but I no hear you. Net supposed, that's some better come ton kemen lepus. Ila yi mingo stone kepo takas. Rakas, rakas.
Le, le, le. Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Ọbẹ̀ kami fino, yanu kami fino. Amega me bolesa. Apo fatiko. Le, le, le. Yeah. Apo fatiko. La, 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 la. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Kene fate. Otemek, temek. Mamu to papa jega mi ko eh.
Rami kobo.
Yeah. Mamu to papa jega mi ko eh.
Amera mpule sayati. Nane mo alo perke gbati. Kene tom de gbakia. Mo te mo pore santia. Akermo. Mine nenga me. CLJ the principal on the making, man. Station Clan Bonzino Entertainment. Mission Boy, where you work? SK Wash, Mr. Number One. Sweet music all day.
Na this we dey do, man.
Exclusive from Sweet Music Production.